Ẹ̀yin èèyàn, ìròyìn eléyìí mọ̀ tó jọni lójú. Ẹ̀dùn náà, ṣé ọ̀rọ̀ òṣèlú náà ló tún bá eléyìí dé, àbí nǹkan míì ni gómìnà náà pínlẹ̀ Èkìtì Fáyọ̀ṣe ló ń sọ ni? Ẹ̀gbọ́n tó sọ ni, ẹ̀sùn ńlá mọ̀ ló mọ̀ tó fi kan gómìnà Mákindé tọ̀yọ́ yìí. Ó ní gómìnà Mákindé pé ó fẹ́ yọ bàbá Olúbàdàn nípò. Ah, allegedly ni o, Fáyọ̀ṣe ló ń sọ o. Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ o, ẹ gbọ́ o. Mákindé plotting to remove Ọba Ládọjà as Olúbàdàn. Gómìnà àná tìpínlẹ̀ Èkìtì Fáyọ̀ṣe òun ló sọ bẹ́ẹ̀, allegedly. Now, ẹ jẹ́ ń béèrè ìbéèrè kan: sọ̀rọ̀ òṣèlú ló dé level yìí, àbí nǹkan míì, àbẹ́rẹ́? Kò tí ì yé mi. Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀ o. Kí ni ìdí tí gómìnà àná Fáyọ̀ṣe tó fi sọ wípé gómìnà Ṣèyí Mákindé fẹ́ yọ Olúbàdàn? Sọ́kàn tí ẹ̀ ṣeé ṣe kí gómìnà Mákindé kó kàn wá wò pé mo fẹ́ yọ Olúbàdàn? Ẹ gbọ́, lórí kíni? Ṣùgbọ́n ẹ wá gbọ́dí tí Fáyọ̀ṣe tó fi ní wọ́n fẹ́ yọ Olúbàdàn o. Ẹ̀yin èèyàn wa, nǹkan ń ṣẹlẹ̀ nú ayé. Ọ̀rọ̀ Iran pẹ̀lú Amẹ́ríkà, ó mọ̀ forí sánpọ̀n. Ṣé ẹ mọ̀ wípé wọ́n jókòó tí wọ́n ní àwọn fẹ́ bẹ̀rẹ̀ negotiation lánàá? Wọ́n jókòó ń tòótọ́ o, ṣùgbọ́n ìjókòó àdéhùn wọn, ìjókòó ìdúnàdúrà wọn, ó forí sánpọ́n. Kí ló ṣẹlẹ̀ gangan tó fi forí sánpọ́n? Trump tó jẹ́ ààrẹ Amẹ́ríkà, ó ti sọ̀rọ̀. Bákan náà làwọn Iran làwọn náà ń sọ̀rọ̀. Ṣùgbọ́n kí lọ̀rọ̀ tí Trump sọ? Kí lọ̀rọ̀ táwọn ti Iran sọ? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí èmi máa gbé yín débẹ̀. Ń tá a gbé lọ́wọ́ nìyẹn lórí ìkànnì Àràbà láti mọ̀ fún ẹ̀yin èèyàn ní update tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú wa. Ìyẹn ìkan. Ṣùgbọ́n Trump ṣèlérí, ó lóun ti ṣetán láìpẹ́ láì jìnnà láti parí iṣẹ́ lórí Iran. Ó lóun ó parí iṣẹ́ lórí wọn láìpẹ́ láì jìnnà. Now, mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn. Àwọn tó tún ṣẹlẹ̀ tá a tún rí yìí látún ní ká tún fi tó yín létí. Ẹ mọ̀ pàṣẹ ti ṣèlérí pa níjà yín tàn mọ́ pàmò fún yín láwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ̀yin èèyàn wa, ẹ bá gbàgbé láti bá wa ṣe bá a ti ń ṣe, ẹ bá wa pín, ẹ jẹ́ ó kálé, ẹ jẹ́ ó kókó. Now, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe mọ̀ tó ń sọ. Ẹ máa gbọ́ o. Gómìnà àná nípínlẹ̀ Èkìtì ló mọ̀ sọ. Ó ní gómìnà presently lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn gómìnà Ṣèyí Mákindé, pé ó ti ń gbìmọ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́ pé ó fẹ́ yọ ọba Aládọjà, ìyẹn bàbá Olúbàdàn. Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ headline yẹn o, kẹ́ mọ́ rò pé Àràbà ń ràrò sọ ni o. Kódà ìwé ìròyìn tó làmìlaka nílùú wa ló gbélé ìjáde o, ìyẹn The Guardian. Mákindé plotting to remove Ọba Ládọjà as Olúbàdàn. Ẹ máa gbọ́ o. The former governor of Ekiti State, Ayọ̀délé Fáyọ̀ṣe, has accused Governor Ṣèyí Mákindé of Oyo State of plotting to remove Ọba Rashidi Ládọjà as the Olúbàdàn of Ibadan. In a post on a Twitter, Fayose stated that move to dethrone Ọba Ládọjà by Makinde administration will commence this week. Now, ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé lè possible? Ṣé òṣèlú náà ni wọ́n bá débí? Because tẹ́ bá wo gómìnà Ṣèyí Mákindé àti Fáyọ̀ṣe, ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, let's be sincere, àárín wọn ògún. Ṣé àárín wọn tí ògún náà ló wá jẹ́ kó mọ àlẹ́ èjì báyìí ni, àbí àbọ̀rọ̀ ìjó òótọ́? Kódà níbi tí gómìnà Fáyọ̀ṣe sọ dé, ìyẹn gómìnà àná, ó ní lọ́sẹ̀ yìí ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ process. Ẹ wá mọ̀ gbọ́ o, ìdí wo ló fi wá sọ pé wọ́n fẹ́ yọ bàbá Ládọjà? Ẹ jẹ́ ń gbé ẹ̀yìn èèyàn wa débẹ̀. Ẹ ti wà lórí ìkànnì Àràbà pé àwọn ò mú ẹ láàbọ̀ láàbọ̀. Ẹ wá mọ̀ gbọ́ o. Ó ní according to him, the governor cites Ọba Ládọjà's absence from the coronation of high chiefs in Ibadan land as a reason for the dethronement action. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé tòótọ́, ẹ rí i pé ní kòpẹ́kòpẹ́ yìí wọ́n jẹ àwọn ọba kan tí wọ́n jáwé olè yé wọn lórí, bó kàn tẹ́ pé bàbá Olúbàdàn ò sí níbẹ̀, ṣùgbọ́n bàbá was represented. Even àwọn tí wọ́n fi joyè, mi ò sọ pé àwọn gan present, ṣùgbọ́n igbákejì gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ ó wá síbẹ̀ tí wọ́n á represent gómìnà. Now, gómìnà àná nípínlẹ̀ Èkìtì Fáyọ̀ṣe wá ń claim báyìí pé torí wípé bàbá Olúbàdàn ò wá síbi àwọn tí gómìnà pa láṣẹ wípé kí wọ́n lọ gbádé fún, pé torí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ bẹ̀rẹ̀ process of removing bàbá Olúbàdàn. Ẹ̀yin èèyàn, ṣé lè possible ṣá?
Ẹ gbọ́, so possible? Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, mo fẹ́ kẹ́ ẹ wọ́n fi comment yìí sábẹ́ fọ́nrán yìí ni o. So possible sá? Mo gbọ́ ni mi ò gbà. Kí ni mo pè é? Mo gbọ́, mi ò gbà. Ẹ wá mọ̀ gbọ́ o. The former governor wrote, "I heard reliably that Governor Seyi Makinde of Oyo State is plotting a removal of Olubadan of Ibadan land, Ọba Rashidi Adewolu Ladoja. Hey, the plot is to commence this week with government query to the issue against the Olubadan, citing his absence at failed coronation of High Chief in Ibadan land 2 weeks ago and other allegations." Ẹ tún gbọ́, wọ́n náà máa bẹ̀rẹ̀ query ó jáde, ṣùgbọ́n ẹ̀yin èèyàn, èmi ò tí ì gbàgbọ́. Allegedly ni bí gómìnà àná nípínlẹ̀ Èkìtì bó ṣe sọ̀rọ̀ yìí síta. Ẹ̀rí, allegedly ni, ẹ̀sùn ni.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ gbèsè ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí, 59856632.
Ṣùgbọ́n ẹ já wo nǹkan tí ó ṣẹlẹ̀ ń week ní tòótọ́, káwá wò bóyá ọ̀rọ̀ yẹn, bóyá bó ṣe rí nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n èmi rí ni, èmi ò gbàgbọ́. Ìyẹn ìkan lábalábẹ̀ yẹn. Ọ̀rọ̀ Iran pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà, ó tún gba bòmí yọ. Iran lérí fùrù kọ́kọ́, Amẹ́ríkà náà lérí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọjọ́ Sátidé tí í ṣe ọjọ́ 11 nínú oṣù tá a wà yìí, òun làwọn orílẹ̀-èdè méjèèjì ni wọ́n lọ jókòó ìjókòó ìdúnàdúrà tí orílẹ̀-èdè Pakistan tí wọ́n ṣe agbátẹrù ẹ̀, tí wọ́n ní kí wọ́n á ṣe ní Islamabad, àbí kí ni wọ́n pe orúkọ capital wọn. Now, àárọ̀ òní tí í ṣe ọjọ́ 12, lẹ́ni tó jẹ́ igbákejì ààrẹ Amẹ́ríkà ló jáde, ló sọ̀rọ̀ wípé ìjókòó táwọn jókòó kò ṣe sóréré, wípé kò àwọn ò conclude, wípé Iran sorí kunkun. Kí dẹ̀ ló fà á? Lọ́sàn-án yìí gangan ni Trump fúnra ẹ̀ wá ń sọ̀rọ̀ wípé Iran ò ṣetán ọ̀rọ̀ nuclear weapon tí wọ́n ń ṣe, pé wọ́n ṣetán láti forgo, pé ńgbà tí wọ́n sì ti ṣetán, àwọn ò conclude. Ìjókòó yẹn padà forí sánpọ́n. Ẹ má sì gbàgbé pé 2 weeks ní ceasefire. Ṣùgbọ́n báyìí, Trump tí wọ́n ń lérí fùrù kọ́kọ́ wípé àdéhùn tí Iran gan ṣe láàrin ọ̀sẹ̀ 2 pé àwọn máa lọ sí Strait of Hormuz, pé wọn ò sí, pé gbogbo ship tó yẹ kí wọ́n mọ kọjá, wọn ò lè kọjá látàrí mines tí àwọn Iran tí wọ́n láwọn ti kó sí òpópónà Strait of Hormuz, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ship tó yẹ kó mọ kọjá, pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rù ń bà wọ́n kí wọ́n má lọ rọ́ lu àwọn mines yìí, torí tí wọ́n bá lọ rọ́ lu ship lọ́nu gbàùlàdó olóró máa dún. Ṣùgbọ́n orílẹ̀-èdè Amẹ́ríkà lánàá òde yìí ni wọ́n fi ròyìn ta pé àwọn ti kó àwọn destroyer ship sójú omi, pé gbogbo mines tí wọ́n kó síbẹ̀, àwọn fẹ́ clear gbogbo ẹ̀. Ṣùgbọ́n lọ́sàn-án yìí, Trump tí wọ́n ń pèdè kan wípé Iran ò ṣetán, wípé ká má worry, pé iṣẹ́ kékeré tó kù ní Iran, pé òun máa parí ẹ̀ láìpẹ́. Lélẹ̀ tó tún túmọ̀ sí wípé ìjàkú akátá ò tún bẹ̀rẹ̀, wọ́n ò tún bẹ̀rẹ̀ sí ní máa ju bọ́ǹbù. Now, Iran náà wá fèsì. Iran ní káwọn kàn tiẹ̀ tó lọ jókòó ìjíròrò pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn ò trust wọn, aláwọn ò nígbàgbọ́ nù wọn, ṣùgbọ́n kó mọ́ dà pé báyà wọn ń sorí kunkun làwọn ṣe lọ jókòó pé ok, ẹjẹ́ àjíròrò kò sẹ́sẹ̀ ń bẹ̀, wípé experience táwọn ti ní pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́lẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ sẹ́yìn, wọ́n láwọn ò nígbàgbọ́ nù wọn. Wọ́n láwọn náà wá rí pé Amẹ́ríkà náà ò nígbàgbọ́ nù àwọn, pé ṣùgbọ́n àti wọn ò ti nígbàgbọ́ nù àwọn, kò sọ̀rọ̀. Wọ́n wá ń sọ wípé Iran ló ń sọ̀rọ̀ pé àwọn kàn ti ready ń tà wọn láti jẹ́ kí àlàáfíà jọba.
Ṣùgbọ́n Amẹ́ríkà gbọ́dọ̀ ṣe tán láti nígbàgbọ́ nú àwọn. Iran bá tó tẹnu bọ̀rọ̀ wípé it's more than some months now, látìgbà tí wàhálà yìí ti bẹ̀rẹ̀, ni wọ́n ti cut off àwọn kúrò lórí íńtánẹ́ẹ̀tì, pé ìlú àwọn, wọ́n sọ àwọn sínú òkùnkùn bírímù bírímù, pé only few government officials ni wọ́n lórí ọ̀fẹ́ láti connect mọ́ íńtánẹ́ẹ̀tì, pé wọ́n ti gé àwọn kúò nínú gbogbo ayé, àwọn ò mọ tí ń ṣẹlẹ̀ láyé. Just only few people nílùú àwọn ni wọ́n lórí ọ̀fẹ́ láti máa lo íńtánẹ́ẹ̀tì. Ṣùgbọ́n Iran sọ wípé tí orílẹ̀-èdè Amẹ́ríkà bá ṣetán láti gbọ́ tàwọn, láti mú tàwọn lò, àwọn fẹ́ kàlàáfíà ó jọba. Ṣùgbọ́n Trump ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. N tó jẹ́ kí ìdókòó àlàáfíà wọn kó forí sánpọ́n sí ni wípé Amẹ́ríkà fẹ́ jẹ́ kí Iran, gbogbo tí ń jẹ́ pé a fẹ́ máa develop nuclear weapon, kí wọ́n kàn tiẹ̀ kọ́kọ́ gbàgbé ẹ̀. Ṣùgbọ́n Iran ní kò sí ti jẹ́ bẹ́ẹ̀, pé orílẹ̀-èdè olómìnira làwọn, àwọn lórí ọ̀fẹ́ káwọn náà sí weapon tàwọn. Amẹ́ríkà sì ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. N tí ó jẹ́ àbájáde rẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan míì tí wọ́n tún discuss, tó bá tún yá, bó bá ṣe wọ́n fòdì, àwọn ó gbìyànjú ká fi tó ẹ̀yìn èèyàn létí lórí ìkànnì Àràbà. Iṣẹ́ tá a gbà nìyẹn, a sì ní já yín tàn mọ́ gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe. Ẹ jẹ́ ọ̀rá fẹlẹ́ ìmọ̀ báyìí, ibi tá a rí eléyìí mọ́ rèé. Báwọn tuntun mi bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, a tún fi mọ́ tó ẹ̀yìn èèyàn wa létí. Ẹ bá wa pín kó bọ́ sí gbòòrò ayé dáadáa. Lágbára Ọlọ́run, mi àtẹ̀yìn, ọ̀sẹ̀ tuntun tá a wọ̀ yìí, a ní lùgbàdì o, orí wa ò sì ní gbàbọ̀dé. Ẹ ṣeun, ó dàbọ̀, ó dìgbà kan náà.